Àwọn ènìyàn mà ti sọ ọ̀rọ̀ àgbà olórin fuji, ìyẹn bàmí Wàsíù Àyìndé, tí gbogbo àwọn ènìyàn tún mọ̀ sí K1 The Ultimate. Wọ́n ti sọ di gúgúrú o, tí wọ́n sì ti sọ di gúgúrú tí ó jẹ́ pé ńṣe ni wọ́n ń rún lẹ́nu wọ̀mùwọ̀mù báyìí. Àwọn ènìyàn mà ti já ewé jókòó jẹ́ fún gbogbo àwọn tó súnmọ́ Mobímpé tí wọ́n sì ń gbé ìròyìn káàkiri pẹ̀lú ọkọ rẹ̀. Àwọn olólùfẹ́ Bíọ́lá Adébáyọ̀ níṣe ni wọ́n tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbà á nímọ̀ràn nínú ìfẹ́. Ẹ gbọ́, irú ìmọ̀ràn wo gan-an ni wọ́n ń gba Bíọ́lá Adébáyọ̀? Fathia Williams gan ó ti jáde síta ó tó ní níṣe ni òun ò ní fi àwọn ènìyàn lọ́rùn sílẹ̀ ní ti Ẹfúnróyè èyí tó ń bọ̀ lọ́nà nínú oṣù karùn-ún. Emmanuela tí gbogbo wa mọ̀ sí Sẹ́ríkì ti Ìyálájẹ ti ìlú Ẹ̀gbá, òun gan ni àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀sùn kàn lọ́tùn lósì yìí o. Ẹ gbọ́, kí ni wọ́n tún sọ pé ó ṣe tó? Bí ẹ bá wá ti gbàgbé, ẹ ra bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ wá fi jẹ ìgbádùn àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ bí ń ṣe máa mú wá fún yín ní fẹlifẹli àti bó ṣe ń lọ nígboro ayé. Tó ní àwọn ènìyàn náà bá tún sọ ọ̀rọ̀ àgbà olórin fújì wa, ìyẹn K1 The Ultimate, wọ́n sọ di gúgúrú. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní rún lẹ́nu wọ̀mùwọ̀mù. Wọ́n sọ wípé àwọn ò tiẹ̀ gbọ́ nǹkan kan lórí aáwọ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti àwọn alátẹ̀lé rẹ̀ nígbà kan ní ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn, pé àwọn ò tiẹ̀ gbọ́ nǹkan kan nípa rẹ̀ mọ́, torí nígbà náà làwọn yẹn fẹ̀sùn kàn wípé kò tiẹ̀ kì í ṣe àwọn dáadáa, níṣe ni nǹkan tó ń fún àwọn kò tiẹ̀ tó kò tó ohun tó yẹ kí àwọn mọ̀ gbà rárá, wípé níṣe ni ó yan àwọn jẹ. Ṣùgbọ́n tọ̀, ẹ̀yin náà mọ̀ wípé ọmọ ọgbọ́n òun ni bàbá wa, àgbà sì ni. Ibi tí ó bá sì yẹ báyìí, òun náà láti máa ń bá àgbà. Òun náà ló bá rọra fi ọgbọ́n àgbà ló fi pa ọ̀rọ̀ náà mọ́lẹ̀. Ó fún àwọn tó fẹ́ fún lówó ní owó báǹtì, ó sì fún ẹlòmíràn náà ní ilẹ̀, ó tún sanwó ilé ẹlòmíì àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ti rí i pé ó ti fìyẹn, ó ti kọ́kọ́ fi dí wọn lẹ́nu, torí pé kò sẹ́ni tí yóò fẹ́ kí orúkọ òun ó bàjẹ́. Òun náà ni bàbá wa K1 The Ultimate, òun náà ni wọ́n ṣe ṣe eléyìí tí wọ́n sì fi ọgbọ́n àgbà tó bó ṣe yẹ kí wọ́n ṣe. Ṣe mọ̀ wípé àgbà máa ń ṣe ọgbọ́n náà ni, ọgbọ́n náà ni àgbà fi máa ń ṣe gbogbo nǹkan pátápátá. Tó àwọn ènìyàn ni wọ́n bá gbé, ni wọ́n gbójú sókè, ni wọ́n tutọ́ sókè, tí wọ́n fojú gbà ó, tí wọ́n sì ti já ewé jókòó jẹ́ fún gbogbo àwọn tó súnmọ́ àwọn ìràwọ̀ òṣèré tí wọ́n tún jẹ́ olólùfẹ́ yìí, ìyẹn Mobímpé àti Lateef Adédìméjì ọkọ rẹ̀. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá gbàgbé, ní nǹkan bí ọ̀sẹ̀ tó kọjá lọ, òun la gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers lórí ayélujára tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé Ọlọ́run ti ṣe ọmọ làǹtìlanti fún wọn, pé alihamudulilayi o. Tó ní àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní sọ lọ́tún lọ́sì. Àwọn olólùfẹ́ wọn kan sọ wípé ọkùnrin làǹtìlanti méjì tiẹ̀ ni, àwọn mìíràn sọ pé ọkùnrin kan obìnrin kan ni, àwọn mìíràn ní obìnrin làwọn méjèèjì, tá a sì rí bí wọ́n ṣe gbé àwòrán wọn sí ibẹ̀ tí wọ́n tún gbé odidi ọmọ méjì làǹtìlanti lé wọn lọ́wọ́. Ṣùgbọ́n tó ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá la wà, bí ó bá sì ti di ọjọ́ kẹjọ ni wọ́n máa ń sọmọ lórúkọ. Wọ́n wá ní kí ló wá dé, àmà gbọ́ nǹkan kan nípa pé a ó sọmọ lórúkọ, àsọmọ lórúkọ, kí ló ṣẹlẹ̀? Ṣé kìí ṣe pé ohun táwọn ń rò ṣá? Tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ sọ ara yín. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn olólùfẹ́ wọn ṣe ń sọ wípé kí wọ́n yéé máa gbé àwọn ìròyìn òfegè káàkiri, nítorí wípé kí ìkànnì tiyín kó lè máa gbòòrò tàbí kó lè máa lọ sókè, káwọn èèyàn lè máa gbọ́ nǹkan tẹ́ bá ń sọ. Ṣùgbọ́n nípa àwọn tí ẹ̀ ń gbéròyìn òfegè lé lórí, iṣẹ́ rò pé yóò dùn mọ́ wọn nínú ni, nítorí pé ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀ òun ni wọ́n mú wá sórí ayélujára tí wọ́n fi ń gba, tí wọ́n fi ń mú kí ìkànnì titi wọn kó máa lọ sókè sí léyìí tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Tó ṣe mọ̀ wípé bíi báyìí náà ni ó yẹ kí tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ òun ni wọ́n ti ké alihamudulilayi nínú ilé wọn ní ti ayọ̀ ọmọ lóòótọ́ lóòótọ́, ó yẹ ká ti gbọ́ nípa ti ìkómọ wọn. Bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ wọn, bẹ́ẹ̀ ni wọ́n ṣe wá ń sọ fún, ni wọ́n ṣe ń kí gbogbo àwọn bloggers yẹn nílọ̀ wípé tó n tí ojú yín ò bá ti tó tẹ̀sí mọ̀ wípé kò dá yín lójú, kò yẹ, kò sì ṣe dandan kẹ́ ẹ máa gbé káàkiri, nítorí pé ó léwu lọ́pọ̀lọpọ̀. Tó kò wá tún tán síbẹ̀ o. Àwọn olólùfẹ́ Bíọ́lá Adébáyọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Bíọ́lá Adébáyọ̀ ó ní ìkànnì kan tó ń pè ní Talk to B, níbi tó ti máa ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn káàkiri lórí nǹkan tó bá ń ṣẹlẹ̀, láti mọ kí ni nǹkan tó kàn láti ṣe àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tọ́ bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ rẹ̀ náà bá gbà á nímọ̀ràn nínú ìfẹ́ wọn ní bó ṣe lọ́pọlọ tó báyìí, tó sì máa ń yanjú ìṣòro àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀, wípé kò wá yẹ kí òun gangan fúnra rẹ̀ kó jẹ́ ìyá adọ́mọtọ́, eléyìí tí àwọn olóyìnbó máa ń pè ní single mother, wípé ọmọ kékeré ara rẹ̀ ló jẹ́. Níṣe ni ó tiẹ̀ yẹ kó pé kó jọ̀ọ́, kó dákun, kó káre, kó gba ọkùnrin kan láàyè, ẹni tó bá rí wípé ìwà àwọn méjèèjì bára wọn mu, kó tiẹ̀ gbà á láàyè láti wọ inú ayé rẹ̀, kó tún lè fi ìfẹ́ hàn sí i. Bó tiẹ̀ tó tiẹ̀ tó wá tún jẹ́ wípé ọmọkùnrin léjéléjé òun ló gbé lọ́wọ́, ọmọkùnrin yìí náà yóò sì nílò ẹni tí ó máa ṣe bíi bàbá fún un. Bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ rẹ̀ ṣe gbà á nímọ̀ràn wípé ó dára ju wípé kí òun fúnra rẹ̀ kó wá dá wà, wípé kì í ṣe irú èèyàn tó yẹ kí ó máa dá gbé, nítorí pé akíkanjú ènìyàn àti obìnrin onírẹ̀lẹ̀ tí gbogbo àwọn ọkùnrin tí wọ́n ó sì fẹ́ máa sábà ní Bíọ́lá Adébáyọ̀. Bẹ́ẹ̀ la ṣe rí tí àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n gbà ní ìmọ̀ràn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ṣe mọ̀ wípé oníwà ìrẹ̀lẹ̀ òun ni Bíọ́lá Adébáyọ̀ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ẹ̀yin náà mọ̀ wípé kò ní fún wọn ní èsì tí ò dára rárá. Níṣe ni ó tún gbóṣùbà káre fún wọn, tó sì sọ fún wọn wípé wọ́n ṣeun lọ́pọ̀lọpọ̀, tí ó tún dúpẹ́ lọ́wọ́ wọn. Tó àwọn ènìyàn mà tún ti fi ẹ̀sùn kan Emmanuela, ìyẹn ìyálájẹ ti ìlú Ẹ̀gbá. Wọ́n ní àwọn ò rí kó máa gbéra rẹ̀ sí orí ìkànnì káàkiri bí ó ti máa ń ṣe kó tó di pé ó jẹ ìyálájẹ mọ́. Wọ́n ní níṣe ni ó ti ní ìgbéraga. Bẹ́ẹ̀ làwọn mìíràn bá bẹ̀rẹ̀ sí ní náà bá bẹ̀rẹ̀ sí ní fi náà bá bẹ̀rẹ̀ sí ní di wípé à kò ní ìgbéraga o, wípé ṣé wọ́n mọ̀ wípé bí èèyàn bá ti débi ipò ọlá, kò yẹ kí wọ́n tún máa báyàn níbi rẹ́dẹ̀rẹ̀dẹ̀ mọ́ ni, wípé níṣe ni ó fi ara rẹ̀ sí ipò ọ̀wọ̀ eléyìí tó ṣẹ̀ṣẹ̀ wà báyìí, wípé kò bí ó ṣe yẹ kó ṣe òun náà ló ṣe ṣe yẹn, tí kò yẹ kó máa yọ fòkìfòkì lórí ìkànnì káàkiri mọ́, torí pé ó ti di ẹni ọ̀wọ̀ yàtọ̀ sí èèyàn tí ó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní àwọn mìíràn sọ pé rárá o, wípé ìgbéraga ni, wípé tí kì í bá ṣe ìgbéraga, kò sí nǹkan tó burú níbẹ̀ níbi pé kí ó tún máa gbé ara rẹ̀ sórí ìkànnì mọ́. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn Yorùbá sọ wípé bí ọ̀wọ̀ díẹ̀díẹ̀ òun lára ń fẹ́, bí ara bá sì ti tí èèyàn bá fi ara ṣe òun náà ni yóò sọ ní ọjọ́ ọ̀la. Tó ṣé ẹgbọ́n, ṣé kò wá yẹ kí ó máa fúnra rẹ̀ ní ọ̀wọ̀ ni, torí wípé ó ti di ẹni ọ̀wọ̀, odidi ìyálájẹ ti ìlú Ẹ̀gbá, ẹ ò kàn lè rí kó déédéé máa yọ fòkìfòkì ní orí ayélujára mọ́. Tó Fathia Williams ó ti sọ o, ó ti gbóhùn sókè, ó ní òun ò tiẹ̀ ní fi àwọn olólùfẹ́ òun lọ́rùn sílẹ̀, torí wípé níṣe ni wọ́n gbọ́dọ̀ gbárùkù ti òun, tí wọ́n sì gbọ́dọ̀ bá òun wo sinimá òun eléyìí tó ń bọ̀ lọ́nà, èyí tí yóò bọ́ sí orí sinimá tí yóò bọ́ sí àwọn ìkànnì káàkiri, ìyẹn ní ọjọ́ 1 oṣù karùn-ún èyí tá à ń wò lọ́ọ̀kan yìí. Tó ó wá fi tìfẹ́tìfẹ́ àti tayọ̀tayọ̀ bẹ́ẹ̀ àwọn olólùfẹ́ rẹ̀ wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dákun, kí wọ́n káre, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n gbárùkù ti òun láti bá òun wo eré yìí, nítorí wípé nǹkan tó wà ń bẹ̀ à nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Bẹ́yìn gan bá sì wò, ẹ̀yin náà mọ̀ wípé kò í ṣe eré lásán, àwọn nǹkan tí ó yẹ kéèyàn máa wò tó sì máa ń rán ni létí àwọn ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn pátápátá ni, tí ó sì tún máa ń kọ́ni lẹ́kọ̀ọ́ dáadáa òun ni àwọn ọ̀rọ̀ yìí. Mo nígbàgbọ́ wípé ẹ gbádùn àwọn ìròyìn eléyìí tá a mú wá fún yín. Gbogbo tẹ́ ẹ bá ti wá rí ohun àríwísí kan eléyìí tí ẹ fẹ́ wí lórí àwọn ìròyìn tá a sọ kalẹ̀ yìí, ẹ lè rọra bá wa fi sí abala àríwísí ní abẹ́ fọ́nrán yìí. Tó àwa máa rí yín bá ọ, ẹ̀yin náà máa retí gbọ́ wa. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ojú tẹ́ fi ń wò wá náà òun náà ò ní fọ́. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ kú kalẹ̀.